Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wherever you go, wherever you be, do not say yes when you need to say no. HIV fọdà yìí fọdà yìí kòkó tiẹ̀ tiẹ̀ fọdà yìí kòkó àtiẹ̀ tiẹ̀ fọdà yìí kòkó. Ẹ jẹ́ kí bàrẹ́kẹ̀ fẹ́ yìí. Ṣé kí bàrẹ́kẹ̀ fẹ́ yìí? Ṣé kí bàrẹ́kẹ̀ fún wọn? Ẹ̀sẹ̀ kí bàrẹ́kẹ̀ fẹ́ yìí. Òjò kan lọ ní Ìbàdàn, òjò kan lọ ní Ìbàdàn, òjò kan lọ ní Ìbàdàn. Ó ká pátá, ó ká kòsẹ́, ayé ẹ̀ má bà wí, ẹ bá rò mẹ́ta ló ń ṣe bàrẹ́kẹ̀. Babaláwo kò wá bẹ̀bẹ̀, babaláwo kò wá bẹ̀bẹ̀. Ó ní bàbá fọwọ́ kẹnu ṣáì. Ó ní.
Ìgbà tí aṣọ kò sáré wọlé ẹ̀kọ́ ta ló kò láṣọ. Kàkà kẹrẹ́kù ẹ̀mọ́ tó wí. Àṣàlẹ̀ jẹ́ ló pè wá o. Àṣàlẹ̀ jẹ́ ló ti mú wá ṣàdọ́là o. Ó pa owó pounds, ó pa owó euro, ó ṣe ọlọ́run ojú mi jẹ́.
You can come and appreciate her. It's the celebrant dance now.
Sọ fún wọn bẹ́ẹ̀. Omi pin. Ilé bàyá yìí máa nígbà o. Sọ fún wọn bẹ́ẹ̀ ojú yín sáré yìí yóò ṣe. Ojú yín yóò ṣe tí wọ́n lò mọ́tò. Ojú yín yóò ṣe, ojú yín yóò ṣe, ìmọ̀ àkọlé fún màmá mi o. Ojú yín ní sáré yìí yóò ṣe, máa kọ́lé fún bàbá mi o. Ojú yín lè mi jẹ. Ọmọ bàbá tó wù mí lè mi o. Dísáínà tó wù mí lè mi o. Àkókò wù mí lè mi o. Ẹ̀fọ́ wọ́n ní wọ́n wá rọ̀jú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.